Ṣé kí n má tàn yín? Tó bá jẹ́ pé aṣẹ́wó ni àǹtí yẹn ṣe tí wọ́n fi wà ókè bẹ́ẹ̀ yẹn, èmi ò ní mind kí wọ́n train me now. Ah.
So gbogbo obìnrin tó bá ti lọ sí club báyìí sí olóṣèlú ní pé wọ́n.
Ẹ jọ̀ọ́, nígbà wo lẹ sọ bíbá ìdí zoo?
Ilé olówó ẹ̀dẹ̀ ń fi ẹ fọkúta kọ́ géètì.
Ǹjẹ́ ìmọ̀ bínú ọwọ́ mi ni mo fi kan géètì mẹ́fọ̀kúta kan.
Bestie tó sọ yẹn wọ́n á jẹ́ kí Grace máa pa mí.
Ìwọ nìkan ni the only family tí mo ní. Ìdùnnú ẹ̀ òun láyọ̀ tèmi.
Sexy lady, I see you are doing well. They see you in Calabar. They see you in Sokoto. They see you in Canada. Torí pé ó fẹ́ pa wọ́n. Have you forgotten that the shit you are doing, it will put you in trouble, baby? Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, baby, pa wọ́n. Pa wọ́n, pa wọ́n.
Hey, baby, how was your night?
Kí ló ń ṣe? What are you doing?
Mo ṣe breakfast fún honey, honey, baby.
For you and who? Stop calling me that.
For both of us. But what's funny? Kí ló ń pẹ́ lẹ́rìn nínú gbogbo nǹkan tí mò ń ṣe yìí?
Sori, ó máa clear gbogbo nǹkan tó ń ṣe yìí. Kò yẹ because I'm going to work in less than an hour. So, gbogbo nǹkan tó ń ṣe fún entry tó jẹun tó bá ṣe tán, just put my key outside by the flower vase. So, have fun.
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà now? Why did you forget so soon? Last night we had this good time. Tó sọ fún mi pé, ah, you cannot do without me. You're just all over me.
I was drunk. So was you. You think I can remember what happened last night? No. Mi ò rántí anything. So, you know what? Give yourself the treat and lock my door.
Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, baby. Pa wọ́n, pa wọ́n, baby, pa wọ́n.
Hey, baby girl.
My love for you is brighter than the stars, Peter. Who the hell is Peter?
Hey, baby girl. Peter ló tún wálé ni. That's the most ridiculous line ever. Ah, but Mr. John ló gbé flower wá lánàá. Èní Peter, àwọn ọ̀la Judas ló máa jẹ́ o. Babe, pẹ̀lú gbogbo ilé ìtura lọ́wọ́ lè. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù ló máa padà fẹ́ tán.
Just shut up.
Anyway, tó ní kí n bá ẹ gádà ní àwọn files yẹn. Mo ò get gbogbo ẹ̀bọ̀ kó tó parí ilé, mo máa kó àwọn yòókù wá.
I said Sojo's family.
Yeah, I know. So just family náà ni mo tiẹ̀ sí gather everything. But kó tó parí ilé, I will get the rest.
Kílódé, is their entire generation trying to work with this company?
I don't know. Iṣẹ́ tó gbà ni.
No, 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 no. You know what?
What?
Come back here. Come back.
Wo iṣẹ́ tó gbà ni.
You help me out. Come back.
Help you kíni?
Come back.
Wo Ọ̀yọ́ ló wá yanyan.
Come back. Come back here. Come back here.
Babe.
Take this. Go put it in a soft copy and bring it back to me.
Soft what?
Soft copy.
Ah, wo wàhálà tí mo ṣe lórí files yìí pọ̀ gan-an.
Just go and do it. Run along.
Babe.
Go do this and bring it back.
You are so annoying.
Thank you.
I hate you.
Thank you. Thank you.
Toby, mi ò change mind mi. Go back. Go back.
Simon wanted to speak with you.
Who? Tell him I'm dead.
What?
Yeah.
Hello? Yeah, she's busy.
What happened? Are you the waiter?
No. Listen, mi ò lè rárẹwà obìnrin bíi tiẹ̀ kí n má acknowledge. And that's why I just came and brought this wine for you.
Thank you.
Anything you want tonight on me, okay? You don't have any issues, no problem. I'm here for you.
Thank you. I'm just here for business, so I don't think I need it. Thank you.
All right, I don't want to disturb, but in case you change your mind, you can just let me know, okay? I'm here for you anytime, any day, okay?
Okay, thank you very much.
Trust me, man, you're sexy, okay?
Thank you.
All right? Sexy.
Hello.
Hi.
Hi, how are you?
I'm good. Kept me waiting.
Báwo? Kí ló ń ṣẹlẹ̀? It's so good to see you.
So good to see you too.
Yeah, sorry about that little traffic.
I know that traffic is crazy.
Yeah, what's going on?
Ẹ ṣé gan ni tẹ́ agree láti rí mi. I'm so happy and for all the businesses that Timber Company wá ṣe. I'm so glad. Thank you so much.
Yeah, it's really an honor working with your company because our guy, she seems to really, really know what I like. So it's, and you know.
Mo promising pé business tẹ́ fẹ́ bá wa ṣe this time around, I'll make sure everything is profitable. I promise you that.
But ṣé o fi pé bíbá yìí ó ti loud jù fún irú proposal tí Miss Johnson, why don't we take it somewhere more cozy?
Oh, ah, èmi rò pé máa like nǹkan báyìí ni mo rò pé máa like bíbá yìí ni o. Ṣé ká gbé lọ sójú ọlọ́mọ tó ni?
Ah, ó ti yá.
Oh, ó yá, èmi náà, èmi kàn ń dúró dé yín tẹ́lẹ̀ náà ni.
Okay.
Oh, sorry. Hold on a second.
Kí ló ṣẹlẹ̀?
Mo gbàgbé nǹkan sórí table mi.
Oh, okay, no problem.
I'll meet you in the car.
Sexy lady, I see you are doing well. They see you in Calabar. They see you in Sokoto. They see you in Canada. Torí pé ó fẹ́ pa wọ́n.
Mo ní kó yé pè mí mọ́, kí ló ṣe ẹ́ ná?
Have you forgotten that shit you were doing?
Mo máa report, you're a stalker. You just stop calling me, I told you.
Oh my goodness!
What just... Oh, Malik. Oh, I'm sorry. I'm sorry.
What is this? Ṣé èèyàn máa ń rìn láì lajú ni?
But Malik, obìnrin ni mí now. Àyà ló ti gbá mi, ó kọlù mí now. Ó yẹ kó apologize sí mi.
Ó wà lórí fóònù ń pariwo ní office environment bí púpọ̀ nìkan ló wà ń bí báyìí. What's your problem? You know what? I would rather eat dust than to apologize to someone full of herself like you.
But is it that...
And I don't care.
Mrs.
Hi Malik.
Johnson.
Báwo ni?
Mrs. Johnson. Good, good, good.
Good.
It's good to have you around. You came to check up on us?
Yes, mo ní kí wọ́n wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní branch yìí ni.
Good, good. I just want to step out real quick. I'll be back.
All right. Okay, I'll check in your office soon.
Sure.
All right.
Mm-hmm.
Hey, Mrs.
Look who we have here.
Johnson.
The beautiful, talented, hardworking trainer.
I'm just doing my job.
Gbogbo àwọn clients wa, wọ́n kàn máa ń praise ẹ̀ bí Ọlọ́run ni.
Oh,
Trina, you're a blessing to this company.
oh, thank you.
And you know what? I have a list of clients for you. Tó bá lè nail àwọn eléyìí tí gbogbo wọn dẹ̀ invest the company wa, there's another promotion for you.
Oh my God, I promise you to give it my best. I'll give it my all. Like, what is worth doing is worth doing well. I will do all to make sure we get this.
I trust you.
Thank you.
Anyone that can deal with Dan successfully will deal with anything.
Oh my God. Thank you so much, man.
You're welcome.
Thank you.
You're welcome, Trina.
Thank you so much. Yes, ma'am.
Baby, pa wọ́n, pa wọ́n, kill them, pa wọ́n, pa wọ́n, kill them, kill them pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, baby, pa wọ́n. Èyí wà lẹ́ni kan sí nǹkan, ó pọ̀, ó pọ̀, ó ń yí mi lórí o, ó ga jù, ó tún dá mi lọ́rùn. Ó tún dá mi lọ́rùn. Pa wọ́n, pa wọ́n, yeah, yeah, sexy lady, sexy baby, pa wọ́n. Pa wọ́n, kill them, pa wọ́n.
Hello, Trina. Hello, Trina. Ṣé kò ṣe mọ́tò Trina lélẹ́yìí? What's going on? Oh. I have to fix it. Ibo náà wà ní ọmọ yìí man. Hello, Trina. Ah, ibo lọmọ yìí wà? Trina! Where are you, baby? Hello, Trina. I'm in love. Where are you? You need to meet my parent, Trina. Where are you, baby? Hello, Trina. Come on, baby. Where are you? You need to meet my parent, Trina. Hello?
Honestly, I'm so happy you came out. In fact, Thomas Geshino me by and saying one because at all because man, you came out looking all beautiful. I like that.
You're not bad looking either.
Oh, here you are.
You're cute.
Really stop that.
Mo rí pé àti ibiṣẹ́ ló ti ń bọ̀.
Trust me, man. You know, share so ethic, man, but we just got to do what we got to do. You know how the job is, so
Èmi gan like past 11 ni mo kúrò níbi iṣẹ́ lánàá.
for real?
It was so, so serious. Like, ah, you know, kí la fẹ́ ṣe? Like,
Trust me, man. I heard so much about you. Oh, tell them at all.
really?
I know how you be making all the money, the bread coming, left and right.
You too.
You the boss lady, man.
I know. You too. You too, you know.
I'm just trying my best.
I'm just trying my best too.
Nah, you're the boss lady.
I am just trying my best too, you know.
But trust me, man, you're so beautiful.
Thank you. You're not bad too.
Thank God you came my way.
Ah, Trina. Oh, I love you so much, sweetheart. Be by no matter what, my give me. Oh, Trina, where are you, Trina? I love you, Trina. Trina, I love you so much. Where are you, Trina?
This is a fun life.
Yeah, I know, baby. Where we going? Your house or my house?
Mine is closer.
Okay, that's fine.
Hey, oh, hold on. Wait for me in the car. Okay. Hey, Malik. Oh, hey, Ma. Are you Malik's mom?
Sure I am.
Oh, nice to meet you. Nice to meet you, Ma.
Same here. Thank you.
Oh, I can see Malik is taking good care of you.
Oh, sure. He's always been there for me ever since I lost my husband.
Oh, I'm so sorry about your loss, Ma. I'm so sorry.
No problem. Hey, but Malik, oh, introduce the rest to me.
Yeah, she works with me.
Really?
Mm-hmm.
But you never told me that.
Orúkọ mi ni Trina, Ma. It's so nice to meet you.
Same here, darling. Thank you. Má worry, one of these days, my invite fún dinner lé mi, ṣé ti gbọ́?
What?
Okay.
Dinner where? Oh, sure. You can come for dinner.
I'll sure be there, Ma. Okay, I just feel like I enjoy ara yín, ma.
All right, darling.
All right, I'll see you some other time. All right, thank you, Ma.
Okay, bye. You take care of yourself.
Bye. Bye, Malik.
Bye.
She's such a pretty girl. Orí pọ́ pretty girl.
Please, can you give us water?
Ah, what's going on? Oh, Ricky man. Kí ló ṣẹlẹ̀?
No.
Ah,
I'm sure I locked this door.
so what, kí ló ṣẹlẹ̀? Ilẹ̀kùn wà ṣíṣí náà. What's going on?
I locked this door. Like, yeah, mo ti now.
But ó dàbò tí lójú mi ká tó jáde náà, babe. So what's going on?
Don't, má worry, má worry, mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀.
Oh, sure, babe. Are you really sure?
I'm very sure. Don't worry, don't worry.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n pọlọ́pàá.
No, I'm in control. Let's go.
Are you serious?
Let's go. No, let's go.
Yeah. Wow. Babe. So àti ẹ̀pọ̀ lẹ́nu iṣẹ́ ẹ̀ báyẹn. Really?
What up?
Oh my God.
Get out! What are you doing in my house?
I fall in love in
Trina!
What?
you.
Get out! Get out!
Trina!
Darling, just accept me
Get out!
What's going on, Trina?
I said get out.
Trina, what's...
Jáde kúrò nílé, kí ló ń ṣe bí báyìí?
into your heart.
Trina, what have I...
Mo rí ìfẹ́ rẹ lọ́kàn mi.
Get out!
What have I done wrong, Trina?
I said get out!
Tó bá fẹ́ mi, tó bá reciprocate ara to me.
Ọ̀rẹ́, omi kò da gbogbo mi yẹn lé lórí. But don't you think you're a little bit mean?
Ah, ṣé mo sọ fún ẹ pé omi gbígbóná ni mo dà lé lórí?
Oh my goodness. Ah, pẹ̀lú gbogbo ilé tó kóra ẹ̀ sí, wàhálà ló máa fi ra ẹ̀ sí o.
Ṣé o mọ gravity nǹkan tó ṣe ṣá?
Jọ, kí ló ṣe?
Ó jẹ́ kí n miss appointment gbólà mi. Ah.
Oh my goodness, he did all that.
Yes o.
Ah, no.
He did all that.
Tí wàá pín nǹkan tó ṣe nìyẹn, ó bad. Anyways, Dave nǹkan.
Wo, mo ti yọwọ́ ẹ̀ sí under train. Kò ní bàbá yàn ní luck lọ́dọ̀ mi. Àtọ̀.
Bó ṣe ń treat àwọn ọkùnrin ò dáa o. That's very bad. Ah, anyway, soft copy tó ní kí n bá ẹ ṣe yẹn, ó wà lọ́dọ̀ Malik. Òun nìkan ló ní security code fún.
Mo lè bet life mi pé Malik ò ní wá sọ́dọ̀ mi. He will not come to my desk. No. O mọ nǹkan tó máa ṣe. I will go to him myself.
Kí ló máa ṣe? Ó mọ̀ pé drama queen ni ẹ́, ọmọlọ́mọ sá fún rí ẹ̀ ni.
Wo, kò sí ni. Tí máa gbé gbogbo eléyìí lọ bá ẹ.
Yeah.
Ó wo, fúnra rẹ̀ ló máa sáré mu fún mi. Má worry, máa lọ bá fúnra ara mi.
Ó ṣe mo trust ẹ.
Máa lọ bá fúnra ara mi, kó má worry.
Ó ga jù. Kí ni pọ̀?
Ah, má worry.
Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó máa mú fún mi.
Ẹ ò ṣe my desk. Let's go do.
You better be careful of what you do today.
Kí ni mo sọ fún ẹ? I tell you say nothing wey dey happen for this town tí mo mọ̀.
It might damage you tomorrow.
That my guy, listen, calm down, calm down. That my inside guy tó jọ pé car dealer. Ó sọ pé he go present car, ó máa ra mọ́tò fún girlfriend ẹ̀.
Look at him, look at him.
Wait, is that you? That's not you now. Kò ń ṣèwọ nìyẹn now. Kò ń ṣèwọ, but I needed you to see this. You are not the girlfriend. Don't present.
This is mine.
Go ahead, take it for a spin.
Really?
You look nice today.
Oh my God! Damn you! Ah, Ọlọ́run jẹ́ kó pa mí. Thank you, thank you, thank you so much.
Yeah.
Oh my God!
I'm glad you like it, man.
I love it.
So now
I love it.
we'll take it for a spin later.
I love it. Oh my God!
And this guy told me he doesn't have money. Oh.
Men are scum.
Ah, okay. In fact,
Hey, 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 calm down, calm down, calm down. We get plan, we get plan.
okay.
So chill, chill.
Ah, I'm about to kill this guy right now.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Let's go. Just move this car because I'm mad right now. Ah. Okay.
Ẹ ó pè mí.
Just a minute. So flash drive yẹn lélẹ̀. Gbogbo nǹkan tẹ́ ní ìdó ti wà nù ẹ̀.
It's not mine. Ti Trina ni. O lè lọ fún ní ọ́fíìsì ẹ̀.
I don't get. You asked for my help, so why you asking me to take it to her?
Wo mi mọ problem sẹ́yìn méjèèjì jọ ní. Ẹ ní láti put it aside. Mrs. Johnson really need iṣẹ́.
Kí ló kàn mí pẹ̀lú pé Mrs. Johnson ní ìdíṣẹ́? You asked me to do something for you and you're not telling me pé kí n lọ fún ní ọ́fíìsì ẹ̀. And even right now, mo mọ̀ pé ọ́fíìsì Trina ló ń lọ, so why you acting up?
If you can't go to her, she will come to you. I'm sure of that. Bye.
Toby! Toby! What is this? Problem. Tó bá yá ọmọ àwọn ọmọ mi báyìí. I'm signing out. Rubbish.
You better be careful of what you do today. It might damage you tomorrow. By then, no one will come to rescue you. Watch what you do before it's too late.
Open the door. Open the door. Why would you cheat on me with her? No, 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 no.
Wọ́n sọ fún ẹ títí,
Mark, who is this girl? Who are you?
you didn't listen.
Who are you?
Ó fẹ́ yẹ létí kunkun, ó fẹ́ pa wọ́n tán.
Take what easy. I'm not cheating on you. Take what? Are you serious?
Kill them. You should watch your back when you're doing things. You should watch your back when you're doing things. Watch what you do before it's too late. Watch what you do before it's too late. You better be careful of what you do today. It might damage you tomorrow. By then, no one will come to rescue you. Watch what you do before it's too late. Wọ́n sọ fún ẹ títí, you didn't listen. Ó fẹ́ yẹ létí kunkun, ó fẹ́ pa wọ́n tán. Kill them. You should watch your back when you're doing things. You should watch your back when you're doing things.
Ọ̀rẹ́ mi, bride to be, ìyàwó tuntun.
What you do before
Wo tá a bá ṣí flower store sí bíbá, a máa tàbàjẹ́. Anyway, wọ́n ti propose sí ẹ, ò gba flower ẹ̀.
Níbo lo ti rí flower?
Dave ni ó ní kí n fún ẹ. Ó ti propose sí ẹ, ó fẹ́ fẹ́.
Níbo ló wà?
Ó wà ń ta. Congratulations.
Tó o bá rí mi in the next 2 minutes, come get me.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ìyàwó tuntun.
Ó mọ bó ṣe ń ṣe ẹ́.
Hey, we have a wedding to plan.
Dave, what's up?
Hey, babe. I'm good. I'm chilling now. Well, I'm really sorry about what happened the other time because I just felt like you were embarrassed about what happened.
About what?
But tó bá lórí bed, of course. Tá bá lórí bed nígbà tá wọlé.
And so?
What you mean? You know, so.
Ìgbà yẹn kọ́, I don't care.
But I've been trying to call you. Oh, we call it now. Kí ló ń ṣẹlẹ̀?
Dave, iṣẹ́ ni priority mi. Bí mo ṣe wà yìí, iṣẹ́ ni mo gbájúmọ́, owó ni kókó o.
Babe, you know I really care about you so much. I really love you.
You know what, Dave? I'll think about that.
You think about it?
Mama Ro. Yeah, I'll think about it.
Why do you have to think about it, baby?
I'll think about it. Like, because now.
Oh my goodness.
Hey, Dave.
Babe, what's up?
Toby.
Ọ̀gá Fẹ́rẹ̀, wọ́n ní kò yọjú sáwọn.
Oh, all right.
Yeah.
So, Dave, I'll see you.
Oh, wow, gentle, fast.
I'll take that from you later.
Ó fún mi ní flower mi padà ni.
Yeah, I'll take it later.
For real? Oh my goodness.
Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, bèbí. Pa wọ́n, pa wọ́n, bèbí pa wọ́n.
Get out. Get out. Get out. So you want it? You want to mess pẹ̀lú baby father mi?
And baby daddy.
Hey! You want to tell me you don't know Dan? Dan kọ́ ló ra mọ́tò yìí fún ẹ.
Oh, this is all about that, right?
We go beat your ass today.
Oh, really?
I swear down.
Yes.
Oh, tí gbọ́n pa mi, èmi ṣàníkù lórí bucket. You dey mad.
Oh, really?
See.
You don't hear about me?
Hold on, let me give it to her.
Jẹ́ no.
Oh, hold on.
Okay.
Gbogbo nǹkan tó gbé yìí, òun ló fi ń fún lẹ́nu àbí? Òun ló fi ń fún nínú lẹ́nu èmi àti ẹni.
No.
Sílẹ̀, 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 sílẹ̀.
Wait! Fuck you! Ẹ bá dúró kí n fọ́ orí yín dànù. Dúró dè mí náà.
Ìwọ ni mo fẹ́ mú dúró. Wọ́n kọ́, ó jẹ́ pé ọmọ dúró.
Trainer ò dẹ̀ jọ nítorí Ọlọ́run, mo ṣáà ń bẹ̀ ẹ́, má bínú, má gba ṣúgà lẹ́nu mi.
Oh, èmi ni ṣúgà ẹ̀. Èmi ni ṣúgà ẹ̀. Níyàwó egbére yẹn wá ń bá mi jà ń ta. Right? Lo ò lè control ìyàwó egbére yẹn. Eh? O ò lè control ẹ̀ now. O ò lè control ẹ̀, 'cause tó bá lè control ẹ̀ ni kò ní wá bá mi ń ta.
Kò ń ṣe ìyàwó mi, ọmọ yẹn kàn bímọ fún mi náà. Ó mọ iye àwọn tó bímọ fún mi ni. That's the seventh one.
Oh, she's the seventh one. Tó bá wá jóun ni first wife ńkọ́, kí ló máa ṣe? Kí ló máa ṣe? Ah, wo mi tiẹ̀ mọ̀, inú ń bí mi bí mo ṣe wà yìí. Inú ń bí mi.
Má bínú, má bínú, sórí wo òun fún ara ẹ̀ gan.
Inú ń bí mi.
Ṣe ló ń pè mí mẹ́fà méje, ló ń pè mí every time. Ó fẹ́ bẹ̀bẹ̀ ni, torí òun náà ti realize dumb shit tó ṣe. Jọ nítorí Ọlọ́run, má bínú, má worry, sórí gbogbo owó tí mò ń kó fún mi ní fún anything mọ́. I'm gonna cut everything off. Jọ nítorí Ọlọ́run, ó dà kí ló fẹ́ kí n ṣe fún ẹ̀ sìn?
Inú ń bí mi, mi mọ̀. Inú ń bí mi.
Jọ, just name it, anything.
You're sure?
Jọ, anything,
Anything. Anything. Anything, right?
anything.
Okay. You're forgiven. Get up.
Èyí wà lẹ́ni kan sí nǹkan. Ó pọ̀, ó pọ̀, ó yí mi lórí o.
Here we are. O ti sọ pé o like the exterior ẹ̀. Well, this is the interior.
Yeah.
You like it?
Yeah, it's so cute.
Color, everything.
Everything. This is so sexy.
Well, since you like it, here you go. Go ahead.
Dan!
It's yours.
Really?
Yep.
Oh my God! Thank you so much. Thank you. Thank you.
You're welcome.
Really? I love this.
Congratulations.
Oh my God. Dan!
Have a seat.
Ooh! Dan!
Yeah.
This is all mine.
Oh, yours, babe.
Oh my God. Thank you.
You're welcome.
Oh, she, oh, she, oh, she, oh, she, oh, she.
I'm glad you like it anyway.
Ah, I love it. I love it.
We'll check out my lọ now. Let's go.
Lọ síbo.
Ká lọ celebrate.
After ilé, let's go and check the bed.
Àbí?
Jẹ́ ká lọ test bed yẹn.
Ah, really?
Ah, yeah.
Ó yọ yàrá náà.
Ah, I lọ so after all this, after all this, let's go.
Wọ́n sọ fún ẹ títí. You didn't listen.
Ah, in fact,
Ó fẹ́ yọ létí kankan.
iṣẹ́ yẹn yìí síbẹ̀ gidi.
Ó fẹ́ pa wọ́n tán.
Kí ló wá mo dùn tó báyìí? Mi ò ṣe ọ́fíìsì láyé mi.
Ṣé kò gbádùn ẹ̀?
Ah, mo gbádùn ẹ̀jú gbádégùn lọ. Ah.
Oh, I pity your precious life.
Ayé mi kan wà ní socket fúnra rẹ̀. Wá bí máa ẹ̀ ti lọ kí ló sáré sanwó kan sí jáde.
Kí ni? Stop it.
Stop, kí ni kí ló ṣẹlẹ̀?
Do you realize this is an office?
Yes, ṣe bá ṣe parí tán sìn ni.
Uh-huh.
Come on, babe, go take it kankan.
Why my go dress up and leave?
Ah, kí ló ṣẹlẹ̀? Gbà mí wá kọ̀ tí ẹ máa ṣe wípé I'm the love of your life. Gbà mí wá kọ̀ ẹ̀ ṣe wípé nǹkan kan jẹun lórí ẹ̀ tó ń spark lórí ẹ̀ bí bipolar. Kí ló ń ṣẹlẹ̀?
You need to go.
Are you serious?
You need to go. You need to go. Go.
What? Kí ló ṣẹlẹ̀?
Ah, ìwọ ni má bínú jàre.
Why tí Dave ṣe ń dá sọ̀rọ̀?
Wo wàhálà ẹ̀ pọ̀ jàre. Fílẹ̀.
Ah, oh my God. It smell like sex in here. Ṣé kí ní bí báyìí?
Kí ni tó wá jẹ́ tuntun ni?
Mi ò mọ̀ ipá ìsàn ti dé level yìí o. Ṣebí èèyàn kan ló ṣe ra lé fún ẹ. Why not have some respect for him?
Dan tó níyàwó méje, seven wives.
Joshua mọ̀ pé ó níyàwó méje tẹ́lẹ̀ ni.
Oh,
Okay, what about Dave?
Dave, he talks too much. Wo, bá owó bàbá ẹ̀ ló gbójúlé, èmi gan-an mo wà òkè jùlọ.
Okay, ara àwọn disciple náà tó máa ń kó flower fún ẹ kọ́.
Ṣé mo sọ fún ẹ pé mo wọkọ̀? Ṣé mo sọ fún ẹ pé mo wọkọ̀?
Ah, mi mọ̀ ipá ìsàn ti tó level yìí o. Like seriously?
Ìwọ ló mọ̀.
Ah, oh my God. Okay, Malik.
Now you're talking. That is what thinking about, so you know.
Ah, mo fẹ́ lọ bá get pef. Ibi bá yẹn rùn. Ah, gee.
Ah, kí ló dé, ìwọ ló mọ̀. This girl. Obi.
Sexy lady, I see you are doing well. They see you in Calabar. They see you in Sokoto. They see you in Canada. Torí pé ó fẹ́ pa wọ́n. Have you forgotten that the shit you were doing It will put you in trouble, baby. Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, baby, pa wọ́n. Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, baby, pa wọ́n. Èyí wà lẹ́ni kan sí nǹkan.
Lily! Lily! How's that thing?
Ó pọ̀, ó pọ̀, ó yí mi lórí o, ó ga jù, ó tún dá mi lọ́rùn.
Come down.
Dá mi lọ́rùn. Pa wọ́n, pa wọ́n, yeah.
Give me the car key.
Why? What did I do?
Give me the key.
What?
I said give me the key. This is going to be the last time you're going to drive any of these cars. Okay? Last time.
Kí ni mo ṣe?
Kí ni wọ́n ṣe? Lily, kí ló ṣe? You have the guts to beat a girl up. For real? You went physical with a girl.
Uncle Malik, we had to do it. We had to do it. The girl was messing with her boyfriend. It's not done. She's a whore.
Will you shut that? Messing with who? And that's why you have to beat her up.
I seen the girl with my boyfriend.
And that's why you have to beat her up. Or what about your boyfriend? Why can't you control your own boyfriend? Why do you have to go physical with a girl? You cannot, you can't talk to your boyfriend not to cheat on you. Eh? All right, no wahala. From now, you're grounded. And Nadia, I'm going to report you to your parents.
Ah, no, Uncle Malik. No, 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 you cannot do that. My mom is gonna kill me. She's gonna ruin me. My parents are typical Nigerians. You can't do that. No.
Oh, come on, worry. Can you see your life? Can you see your life? She's scared of her parents, but you're not scared of me, but scared of your mom. What's that? What's the problem? From today, you're grounded. All this is over.
No. Wait, We are sorry, please.
I don't care.
Please.
I don't care.
Please.
Explain what? Explain what? Going and run. What has come over you guys? No. No, it's not done anyway.
Hey, Malik.
Ṣé ìwọ àti assistant ẹ mọ̀ tó ṣe máa ń kanlẹ̀kùn, right?
My bad. I'm sorry. I'm sorry.
What do you want?
You have something I want.
Oh, the flash drive.
Yeah.
Gbogbo code yẹn wà níbí báyìí.
I know.
What are you still doing?
Am I distracting you?
Trina, you are disturbing me. I have a lot to do.
Oh, you know what? I have a party tomorrow. I'm throwing a party for my new house. So I want you to be there.
Your new house? The one your sugar daddy just bought for you?
Whatever. I want you to be there.
I'm very busy. I won't be able to make it.
Oh, Malik. I can shut that now. Let's put our differences aside. It's just a housewarming. No harm done.
Okay, I'll try.
All right. Thank you. So Toby will pick you up tomorrow. So just make yourself available.
Okay. Can I walk now?
Sure, sure. Enjoy the rest of your day.
Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, baby. Pa wọ́n, pa wọ́n, baby, pa wọ́n.
Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi olówó, ó ga. Everywhere is clean by you.
Yeah. Àbúrò, all thanks to you. Ìwọ ló ṣe gbogbo iṣẹ́ yìí jù. Ah, if not for you. Ah, ta ló máa sọ pé a ṣe party níbí?
Àbúrò nǹkan, ìwọ náà ṣiṣẹ́.
Ah,
Anyway, congrats ọ̀rẹ́ mi, I'm so happy for you.
O ṣe, o ṣe.
Ilé tura.
Tiẹ̀ náà máa dé, tiẹ̀ náà máa dé.
Lágbára Ọlọ́run. Àmín, àmín, àmín. Ah, but one more thing, Malik kò yọjú.
Oh, ṣé mi ò sọ fún ẹ? Mo sọ fún ẹ pé kò ní wá. Mo mọ̀ ọ́. Ìwọ ló máa ń sọ pé kíní. Who is there? Oh, talk of the devil.
Malik, you
Hey,
How are you?
came.
Malik.
Yeah. How you doing?
You came. Thank you.
Congratulations.
Thank you.
Hello.
How are you?
I'm good.
Oh,
I was about leaving. You guys should have fun, okay? Mo ti ń lọ, mo ti pẹ́.
Yeah, she was on her way.
Okay.
All right, Toby, bye. Hey, you came a little bit late.
What can I do? I mean, the most important thing náà ni pé mo ṣáà wà. Nǹkan tó ṣe kókó náà ni pé ká máa bára wa yọ̀.
Yeah, bye.
It's a beautiful place.
Thank you.
Beautiful.
Thank you. Thank you for coming.
It's okay. I have to go.
You too. So fast.
Yeah, because we have to work tomorrow. Tomorrow is Monday.
I know.
Má bínú. I have to go now. Anyway.
Oh, it's okay. I'll see you on Monday then.
And for the record, I do not hate you. I don't. I don't hate you at all.
Really?
Yeah. And I have a gift for you in the car.
Really?
Yeah.
Oh, thank you. Let me go get it.
Fẹ́ pa wọ́n.
Thank you so much.
Have you forgotten that the shit you were
Malik favorite, that's my girl.
Don't call me that. Don't call me that. That guy doesn't like me.
Kí ló ṣẹlẹ̀?
That guy doesn't like me. Láti ṣó lè believe pé láti ọjọ́ tó ti wá sílé mi yẹn, àtìgbà yẹn kò tí pè mí. Àti sọ̀rọ̀ up till now.
Oh, no. Ó lè busy ọkọ ẹ pé fóònù ẹ ò dáa. Malik tèmi mọ̀ ò rí bẹ́ẹ̀ yẹn. He's a good guy, yeah, for real.
Oh. Oh, I just believe pé kò kàn like me ni, or maybe because I'm too busy. That's why I'm not saying it that way.
Yeah, you're busy, that's right. The China that I know is not like this now. Àwọn ọkùnrin ló ń rush ẹ now, baby girl. Try láti, you know.
I'm just tired of his rejection. I'm telling you.
Oh, babe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. We need vacation. But before then, I'm taking you out tonight. Let's go have some fun.
Ooh, okay, I'll be ready.
Anyway, you look good today.
You too, you too. You always so get up, get up from my seat.
I fall in love in you.
Mo lọ sọ́fíìsì mi, òtútù ìlú yìí.
Dide. Go to your office.
Darling, just accept me
Yeah, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ o. I have a lot to do.
into your heart. Mo rí ìfẹ́ rẹ lọ́kàn mi.
Ooh. Hello, Toby. Where are you?
Tó bá fẹ́ mi, tó bá reciprocate ara
Like, I've been waiting for you all night. Like, I'm leaving in the next 10 minutes. Tó bá ti débi by mo ń lọ, for real.
Mo sọ mo mọ̀ pé suya yẹn lè máa like.
For real. Good evening, ma.
Trisha.
Hey, Malik.
What's the...
Tricia, ma.
Oh, yes.
Tricia.
How are you, darling?
Tricia. I'm fine, ma. I'm fine.
Yeah, good to see you again.
Good evening. Good to see you too.
Yeah.
What's up?
I'm good. Oh, mo máa ń béèrè yín gan lọ́wọ́ Malik o all the time. Mo máa ń béèrè yín lọ́wọ́ ẹ̀.
Really? But kò sọ fún mi, ń gbọ́ Malik.
Yeah, ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ah, ó tọ́ ni ó máa ń bẹ̀rẹ̀ yín. In fact, ọ̀rọ̀ yín ló fi máa ń jẹni lọ́fíìsì.
Bó tó o ever sọ fún mi rí.
Ẹ má bínú, mo gbàgbé ni. Ẹ má bínú.
It's okay. Wá, níjọ́ wo gangan ló máa ráyè? Mo really fẹ́ host ẹ̀.
Anytime, mommy. Anytime. I'm free. I'll show up anytime.
Mọ́mì, ẹ mọ̀ pé ẹ̀ ń ráyè.
Ẹ bọ̀ mo ráyè láti host ẹ̀.
Ẹ máa lọ fún ní appointment kò ní ẹ ní ráyè o.
Mo fẹ́ kó wá, màá lè host ẹ̀.
Òun náà má kì í ráyè o.
I will be there.
All right, darling.
I will be there.
Kò burú.
I'll come there.
Ó máa ráyè wá.
Yeah, Mawa. Mawa, mommy. Nice to see you once again.
Okay, darling. Same here.
Nice to see you. Oh, you too, mommy.
Take very good care of yourself, okay?
You too.
All right, darling.
All right, bye, Malik. All right, bye.
All right now.
Take care.
Okay.
Jelila, what is this noise all about?
Mommy, I don't like when you call me Jalila. My name is Lily.
Arefa, and what have you been doing since morning?
I was just putting it down. Now I'm just dancing to the music.
Eh? When I ask you to do something, oh, won't just see music, abi? My guests are almost here. I don't want any delay.
I don't want to be here when your guest gets here. I want to go out.
Are wo tare ló sọ yẹn. I'm going to report you to Malik. My guests are almost here and you are still at it. You are doing nothing.
I don't want to go. I don't want to be here. I have somewhere to go. I don't want to be when your guest is here.
Eh, lẹ́nu ẹ̀ àbí? I'm going to report you to Malik. Ó ti ẹ̀dá ó dé sásìkò.
What's going on?
Mi ò mọ tó ń ṣe Chicken kí ni?
Chicken o.
Gbẹ́gbẹ́gbẹ́ wọ ẹja rí. Ní tí mo prepare fáwọn guest mi ló fẹ́ tọwọ́ bọ̀ bẹ́yẹn.
Kí n má jẹ chicken.
O ò mọ̀nà kitchen.
But mommy, I don't even know why you're inviting my colleagues to come here. To come and eat in our house. For what?
You want to know why?
I see you are doing well. They see you in Calabar. They see you in Sokoto. They see you in Canada.
I don't even know why she's inviting them. I want to go out.
Eh, so you don't want to be in the house?
No, I don't want to be in the house. I won't be here.
Oh, Matore, we are hosting them together. We are going nowhere.
You are doing. It will put you in trouble, baby. Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, baby, pa wọ́n. Pa wọ́n, pa wọ́n, pa wọ́n.
Ah, ṣáwọn kọ́ ló ń tẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ fáwọn guest mi.
Guest.
Àwọn nìyẹn, àwọn nìyẹn. Mo wò ó. Bá mi jẹ́.
Ó pọ̀, ó pọ̀, ó yí mi lórí o, ó ga jù, ó tún dá mi lọ́rùn. Ó tún dá mi lọ́rùn. Pa wọ́n, pa wọ́n.
Oúnjẹ yìí dùn. Ah, in fact, I
I second that. Ẹ ṣé mummy. Ẹ ṣé tẹ́ bá ṣọ́ra, bíbá yà sí máa jẹun every time. Kí ló fi ń ṣèyàn? Ilé ní ilé yín, ẹ máa bọ̀ anytime. You're always welcome.
Yes, ẹ ṣé ma.
Of course, ẹ lè wá síbi kí a máa jẹ lójoojúmọ́. In fact, ẹ ní láti lọ sọ́fíìsì, ẹ lè máa resume síbí rà. Ẹ but mummy, ẹ rántí pé mo sọ pé mo fẹ́ ra bulldog.
Ẹ jọ sá fún ta nìyẹn o.
Fún anybody tó bá fẹ́ trespass tí mi invite.
Malik, you're so funny.
It is funny. It's funny.
Kẹ máa wá wò bó ṣe wà yìí o, kò lọ́rẹ̀ẹ́ obìnrin kankan. Gbogbo àwọn ọ̀rẹ́ tí mo mọ̀ ọkùnrin ni wọ́n. Bọ̀pá tí èmi ti rí yín, mo ti rí pé ọmọ tó bí ń léere, tó kọ́ tó dẹ̀gbẹ̀kọ́ nìyí. Nítorí ẹ̀ mo fi yẹ kẹ́ close mọ́. I need you guys to be very close to one another.
Ẹ ṣé ma. Thank you so much.
We'll do this again.
Ah, Ó ga, ṣe ṣáà wà okay?
Yeah, sure. Yeah.
Ṣé kọ́ gbé wine yẹn wá ń sẹ́?
Ah, mommy, àti yó. Ah, àti wà okay.
Ta ni mo wá láyìn tí wọ́n rà ta ló máa mú? Èyí ló máa mú náà, come on.
No, wọ́n máa drive, wọ́n máa drive.
Kò bá tà jẹ́ kó mú wine. Ah, gbogbo nǹkan lára sílé fún yín.
A ṣì ní bí tá lọ ni ma. A ní bí tá lọ ni ma. Mommy, àwọn máa lọ báyìí.
Ẹ ti lọ.
A fẹ́ Do it another time.
Again.
Ẹ ṣe mọ́ ẹ ṣe kí ló dé mi ò lé yín ẹ ṣe wà.
Ah, a ṣe fẹ́ sí.
Thank you very much. Ẹ ṣé o. Ẹ wọ ẹ̀jẹ̀ wọ́n change fún yín. Ẹ
Mummy, máa no ma, mommy. Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé ma. So,
So what?
Like, Malik, ṣó hate me ni? Or do you just hate my guts?
No, I'm cool with you. I'm alright.
Like, anyways, mo mọ̀ pé the last time tó wá sílé mi yẹn fún party mi, mo mọ̀ pé o hate me. So, mi kò mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dé?
No, you need to understand that we are both busy. Ó ń ṣiṣẹ́, mi náà ń ṣiṣẹ́. Ìwọ náà dẹ̀ mọ́ra Mrs. Johnson. We have to work.
This has nothing to do with work. This has nothing to do with Mrs. Johnson. We can both create time. You know that.
Okay, so there's nothing I can do. I'm just busy and...
If you just tell me, pé, oh, like me, I will never disturb you again. I promise you. For real. Me need disturb you.
Trina.
Just tell me you don't like me.
Why would you say that? Me or hate there? Why would you want me to?
So are you in a relationship?
Oh no, I don't have a girlfriend.
Then what is the problem? What? Kílódé, are you gay?
No, hell no.
What is the problem?
Nothing.
You know what, Malik? I'll take you for lunch tomorrow at work, the break work. So maybe we'll continue about this.
Okay.
All right.
See how it goes.
I'm a parí ọ̀rọ̀ wa tá bá dé iṣẹ́.
Okay.
And one more thing, I didn't thank you enough for the last time tó wá fún party mi. So
You already did now. Oh.
Thank you. Bye.
I need to take the car.
Jẹ́ kí n máa gbé mọ́tò kúrò.
All right, thank you. Hey, boo. Why are you staring? Take a picture.
You want me to take a picture?
Yeah.
Funny.
It's lunch break. Let's go.
I have work.
Mo ti sọ fún ẹ látànà pé kò ti ṣe gbogbo iṣẹ́ yìí. Ó yẹ kó ti ṣe gbogbo iṣẹ́ yìí látànà now. It's lunch break, let's go. À ń lọ jẹun sìn, dìde, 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 dìde.
Trina, kí n gbéṣẹ́ lẹ́kìn lọ jẹun.
Má fi iṣẹ́ parẹ́ ẹ. Má fi iṣẹ́ parẹ́ ẹ. Jẹ́ ká lọ. You know I won't take no for an answer.
You're very stubborn.
That's my forte, you know.
All right, let's go.
So let's go. Get up, get up, get up. Let's go. Let's go, let's go, let's go.
Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, bèbí. Pa wọ́n, pa wọ́n, bèbí pa wọ́n.
Hey, boo.
Hmm? Am I safe?
Yeah. I have two free movie tickets for this weekend, and I want you to come with me. Do you want to go?
Trina, I have work. Okay, fine. I'll go.
Hey! Thank you.
Trina. Oh, God.
Baby, jọ̀wọ́ fìfẹ́ rẹ̀ hàn mí o, ìwọ lẹ́yinjú mi o, jọ̀wọ́ má kọ̀ mí sílẹ̀. I love you, I love you, I love you, I love you.
Why to call there? Why can't you pick it?
No, mi ò fún l'attention now. Ó ṣàrí, ó kàn pè mí ni.
So why is it calling you?
He's just calling me. Bó ṣe máa ń pè nìyẹn, mi ò ń dá lóhùn.
What do you mean it's just calling you? Báwo mo ṣe fẹ́ mọ̀ pé tó ṣe ń pè yín sínsìn, báwo èmi ṣe fẹ́ mọ̀ pé kò sí nínú ilé ẹ̀ tó ń dúró dè ẹ́?
Why would he be in my house? Kí ló fẹ́ máa ṣe lé mi? Mi ò rí mọ́ now, mi ò lè wà pẹ̀lú àwọn people yìí kí n tún wà pẹ̀lú ẹ̀ now.
Oh, people. Of course. Of course, people.
If Dan is not calling you, Dave is calling you. If Dave is not calling you, someone else is calling you. Somebody from somewhere, from Africa, from China, from all over the world, everybody is calling you.
Hold on. Is that how low you think of me? Like, you think I'll be with you and still be with somebody else? You know what? Don't worry. All right, okay?
I found love in you. Darling, just accept me into your heart.
Ṣé nǹkan tó ń sọ ti pọ̀ jù ni?
Mo rí ìfẹ́ rẹ lọ́kàn mi. Tó bá fẹ́ mi, tó bá reciprocate ara to me, yeah. Baby, jọ̀wọ́. Fìfẹ́ rẹ hàn mí o. Ìwọ lẹ́yinjú mi o. Jọ̀wọ́ má kọ̀ mí sílẹ̀. I love you. I love you. I love you.
The remote again.
I love you.
It's coming. Ah! I need to change. It's coming. It's coming.
Ah, Katrina.
What are you doing here?
Katrina.
Kí ló ń ṣe níbí?
Kí ni problem ẹ náà? For the past one month tí mo ti ń pè ẹ́, mo ń text ẹ, òun ignore call mi.
Kí ló ń ṣe níbí?
Kí ni mò ń ṣe ń bí?
Please. Please leave. Kí ló ń ṣe níbí?
Kí lèmi ṣe ń bí báyìí?
Yeah, kí ló ń ṣe níbí?
Katrina, kí ni problem ẹ náà?
Dan, what do you want me to do? You have 7 wives.
Mo ti sọ fún ẹ pé baby mama làwọn ọmọ yìí, wọn kì í ṣe ìyàwó mi.
I don't care. Baby mama's wife. Are they not the same thing?
Kí ló ń sọ gangan?
They are the same thing. Ah, I can't cope, please. Don't worry along. You need to leave.
Kí mi jáde?
Yeah, you need to leave.
Kí n jáde nínú ilé tèmi rà fún ẹ, Katrina?
Yes. Ó ra ilé yìí lórúkọ mi ni. You bought this house in my name.
Really?
Yeah.
Really?
Yeah. So you need to get out.
Mi ò lè jáde nínú ilé yìí.
You need to get out. You need to leave.
Ta ló tún kanlẹ̀kùn?
It's none of your business.
What time, Katrina?
Kò sí nǹkan tó kàn ẹ́. No.
Katrina, get the door.
I said no.
Okay, I'll get it by myself.
No. Dan. No.
Hello, young man. Yes, Daniel. Who are you?
Malik.
Oh, I'm really sorry. I'm really sorry.
You better be.
Oh my God. Malik.
Enjoy.
Good day.
Ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́. Ẹni a sọ
Malik.
So, gbogbo
Have you seen what
fún ọba jẹ́ kó
nonsense tó ra wọlé lélẹ̀.
you caused?
gbọ́.
Have you seen what you caused?
So, the reason tó fi ignore calls mi lélẹ̀.
Shut it Now get out.
Are you serious, Katrina?
Get out. I said get out.
Ẹni a wí fún
Get out.
Get out.
Èmi Katrina.
ọba jẹ́ kó gbọ́.
Yeah, get out. Get out. Get out.
Ẹni a sọ fún ọba jẹ́ kó
Money for Die.
Èmi Daniel.
gbọ́.
Get out.
Màá fi hàn ẹ́ nídìí.
I don't care. Get out.
You better listen. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú rẹ̀ á dòdìdí.
Ẹ káàsán ma.
Báwo ni ẹ̀dá?
Fine ma.
Ṣàlàfíà gbogbo ilé ńkọ́?
Adúpẹ́ ma. Adúpẹ́.
Báwo dẹ̀ níṣẹ́?
Very fine ma.
Olúwa ṣe pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ jọ̀ọ́ máa Malik ńkọ́?
Ó wà nù yàrá ẹ̀. Mo kàn notice pé látìgbà tó ti dé, he's been giving attitude. Ṣé kìí ṣe pé wà tí ẹ ní issues àbí nǹkan kan?
Actually, I need misunderstanding, but it's totally my fault. So I'm just here to settle it with him.
Oh, that's right. Ó wà nù yàrá ẹ̀ lórí.
I ṣé gan ni.
Okay, settle ẹ̀ pẹ̀lú ra yín.
All right. Yes, ma'am.
Okay. Àríra later.
Yes, ma'am. Malik,
Wait, wait, wait. What are you looking for? Kí ló ń wá mi báyìí?
stop it. Stop being immature.
Being immature? Trina lẹ́nu ẹ̀, me I'm being immature.
Let me explain to you.
Okay.
Ṣorí nǹkan tó rí is not what you're thinking. Ìwọ ni mo expect. But Dan, I don't know what he's doing in my house. Dan ò fẹ́ take it pé I'm done with him. Because mo ti sọ fún un, he doesn't want to take it. Ìgbà tí ó tẹ bẹ́ẹ̀, ìwọ ni mo pè é. Because you already text me that you're coming. So ìtorí ẹ̀ ni mo ṣe lọ ṣílẹ̀kùn fún un. Mi mọ̀ pé òun ni, I'm sorry.
Okay. Everything you were saying right now is not adding up because mo wà ní ẹnu ọ̀nà ilé ẹ̀ for so long. Oh, dẹ̀ wá ṣílẹ̀kùn. So what were you doing?
I was scared because mo feel pé tí n bá ṣílẹ̀kùn, the same thing tó ń rò ń sìn, òun ló máa máa rò. That's why tí mi ṣe ṣílẹ̀kùn. Má bínú. I was just scared. I was just ready waiting for you, not him. Má bínú now, please. Please, you know I love you.
You do?
Yeah. You know I do.
I love it too.
What? What happened? Kí ló ṣẹlẹ̀?
I don't know.
Why? What's wrong with you? Kí ló ń ṣe ẹ́?
I don't know.
Malik, come close. Like, ṣé o like gbogbo nǹkan tó ń rí? As in, ṣé mi ò dá tó ni? What? Malik, you're not even hard.
What? I'm not?
You're not. Pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe yìí. Really? So orí gbogbo nǹkan tó rí yìí, are you telling me you're looking at me like this? You're not hard with all those things?
Okay. Trina, take it easy. But you have to touch me, like, maybe you do foreplay and just...
No, never. Why would I touch you? Pẹ̀lú gbogbo eléyìí tá a ṣe yìí. Why would I have to touch you to get you hard? Like, oh, wò mí báyìí, and you're not hard. No, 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 I can't take this. Like, I'm leaving. Like, really? Where's my purse?
Trina, you're leaving.
Ó jẹ́ sọ nǹkan tó ń ṣe ẹ́ ká lè mọ nǹkan tá a máa lò fún ẹ. I think you're gay. You are gay. Ó jẹ́ sọ nǹkan tó ń ṣe ẹ́ ká lè mọ oògùn tá a máa lò fún ẹ. Really?
What are you trying to do?
I'm leaving. What does it look like I'm doing? Kí ló jọ pé mo ṣe lójú ẹ?
Trina, you just go here.
I'm leaving. Yeah. Oh, báwo ni?
Ah, what's up? Mo wà okay.
Jọ, ṣé Malik wà?
Ah, kò wá o. Mo dẹ̀ ti ń pé nọ́mbà ẹ̀ kò nọ́mbà ẹ̀ ò lọ. Mo ti rò pé tó bá ti dé ká lọ bá Mrs. Johnson ká sọ pé lára àwọn workers ẹ̀ wá síbi iṣẹ́. A whole branch manager for that matter.
Ó sú mi o. Wo, òun ló mọ nǹkan tó ṣe tí ò fi wá o.
Ní ìwé mo fẹ́ lọ jẹun tẹ́lẹ̀, mo fẹ́ lọ nínú jájọ lọ.
Irọ́.
Kẹ́ni, àjọ ń lọ ni, let's go.
Oh!
How is your day?
Watch what you do before it's too late.
Fine.
Watch what you do before it's too late.
Hey, jẹ́ ká lọ sókè.
No, stop.
Hey, jẹ́ ká lọ sókè.
Stop.
Ah, what's going on? Kí ló ń ṣẹlẹ̀?
Stop, stop, stop. No. It's not you. It's me. You're a very lovely person. I know you love me too, but I'm not feeling it anymore.
Okay, so let me tell you something. At this point, I love you so much, but I can't force you to love me. But you know what? I just have to go.
Dave! Ibo ló ń lọ now? Dave!
Tàtàrí Malik níbi iṣẹ́, ṣé kò sí because a pé aago ẹ̀ kò gbé, àmọ́ nǹkan tó ṣe é.
Ó ṣe ìyá mi, mo dúpẹ́. Òótọ́ ló kúkú sọ. Ẹ̀ ó rẹ̀ Malik díẹ̀ ni. Ó wà lọ́sípítù. Kọ́lọ́hun ṣàánú mi lórí ọ̀rọ̀ Malik ni o. Kọ́lọ́hun wò mí ṣe láàánú lórí ọ̀rọ̀ Malik. Mi ìmẹ̀ṣẹ̀ tí mo ṣe Ọlọ́run tó fẹ́ fi Malik jẹ mí yà.
Hey. Ah, kí ló wá ṣe báyìí?
Tó fẹ́ fi Malik bà mí inú jẹ́, inú mi ò dùn lórí ọ̀rọ̀ ẹ̀.
Ah. Ẹ mú mi, èmi wò pé bóyá kí n lọ wò ó, ṣé mo lè lọ wò ó?
Ẹ má dààmú tiẹ̀, lágbára Ọlọ́run máa padà sílé léni. A lè continue medication ẹ̀ nílé. So má wulẹ̀ bother rẹ kó fẹ́ lọ sí hospital, dúró dè wá, á tó dé. Yeah, ó ṣe gan-an.
Hey, ilé wa ga o.
Ó ṣe, mo dúpẹ́ o, ó ṣe gan-an ni.
Yes, ma. Yes, ma.
Trina, you still here?
Yeah. Mi ò lè lọ bẹ́ẹ̀ yẹn náà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Yeah.
What is wrong with you, Malik? Pẹ̀lẹ́. Kí ló ń ṣe ẹ́? You know you can talk to me. You can tell me anything. What is wrong with you?
I know you want me to clear you. Ó fẹ́ mọ nǹkan tó ń ṣe mí.
Yeah. Talk to me. You know you can tell me anything. You know. You can tell me anything.
You know? Gbogbo tó ṣe máa ń bá mi ṣeré lọ́fíìsì yẹn. Gbogbo ìdúró tó ṣe máa ń seek attention mi. Ṣé ó possible kí n rí ọmọ báyìí kí n sọ pé mi ò rí ẹ?
Mm.
I see you. I see you all the time.
Oh.
You know, and especially when you make your calls with different men, I get jealous.
See that?
Yeah, I do really like you.
Oh.
But ọmọkùnrin nílé ayé yìí, tọmọkùnrin bá wà, ó ní láti wo ẹni tó fẹ́ fún ní àtẹ. Ó dẹ̀ fẹ́ mọ̀ pé okay, tẹ́nìtì bá tiẹ̀ ṣẹlẹ̀, ó fẹ́ mú èèyàn tó lè dúró tòun. But sickness mi kì í ṣe nǹkan tó jẹ́ pé mi lè share pẹ̀lú ẹ̀ because I truly have feelings for you and I think you deserve to know everything. Everything. You deserve to know. Trina,
Yes.
I am HIV positive.
What? Are you serious? Abo, ṣó ń ṣeré ni?
I'm for real.
Ah,
I have it.
Malik. Hey. Malik. Ah. And you did not tell me. Malik, we almost had sex.
I understand, but we didn't do it.
Ah.
We didn't do it. And gbogbo time tó feel pé bóyá kíní mi ò ṣiṣẹ́ yẹn, gbogbo time tó rò pé bóyá ara mi ò le.
Ah.
I was just going through some kind of mixed feelings and I can't just do it. I want to make sure that you know my status.
What if tó bá ṣiṣẹ́?
It's never gonna work because mo ń ro a lot of things ló ń go on pẹ̀lú mi ní gbogbo time tó bá ní pé kí n fẹ́ ṣe nǹkan pẹ̀lú ẹ̀.
Ah, Malik.
Trina, I will be fine.
How? You will be fine. How?
Just HIV.
HIV is not just.
I will use my medication. I will stick to
It is not still just.
the right diet and everything, and I'm very sure I'll be okay.
Oh.
You just need to understand.
Oh, Malik. Malik.
Okay, that's fine.
No.
Trina, call my mom. Call my mom for me.
Okay.
Just call my mom.
Okay. Mommy, I want to see you. Okay. Oh.
Son. And I'm also happy you were able to tell her everything. Malik, sórí gbogbo nǹkan tó ń ṣe ẹ́ yìí, ó wà ní o, ó dẹ̀ máa lọ lágbára Ọlọ́run. I believe it's just a phase in your life. You are going to pass through it, okay? Just make sure you eat healthy and you take your medications religiously. And all will be well with you, okay? Ikú ò ní já ìgbà mọ́ mi lọ́wọ́ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́, ẹni a sọ fún ọba jẹ́ kó gbà. Ẹni a wí fún ọ. Ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́, ẹni a sọ fún ọba jẹ́ kó gbà. You better listen.
HIV negative?
Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú rẹ̀ á dodidi.
Ah, God, God, thank you. God, thank you. Thank negative. God, I know I don't deserve this, but thank you, thank you, thank you.
Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá fẹ́ kó gbọ́.
Oh. Ah. Ah.
Ẹni a wí fún ọ. Ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́.
So guys, that is my story.
Ẹni a sọ fún ọba jẹ́ kó gbà.
My advice to everybody, both male and female, is to abstain. If you cannot abstain, you have to have sex. Please protect yourself. I was lucky. You might not be lucky. So we need to do better. I need to do better. Y'all need to do better. Please, ẹ má jẹ́ ká fi ìwà àìbìkítà ká fi bà ayé ara wa jẹ́. So, thank you for listening to me. Thank you.
Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá fẹ́ kó gbọ́. Sexy lady, I see you are doing well. They see you in Calabar. They see you in Sokoto. They see you in Canada. Torí pé ó fẹ́ pa wọ́n. Have you forgotten that the shit you were doing, it will put you in trouble, baby? Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, baby, pa wọ́n. Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, baby, pa wọ́n. Èyí wà lẹ́ni kan sí nǹkan, ó pọ̀, ó pọ̀, ó ń yí mi lórí o, ó ga jù, ó tún dá mi lọ́rùn.